If Ekiti has teachers for Ekiti schools because of the leaders you have. But it is the job of the government to train our kids. The next thing is the economy. A lot of young people have no jobs. Every day our economy is described to us in esoteric terms. Our economy is always on PowerPoint presentations. How we are doing well with our external reserve, but there's no internal reserve. We will change all that so that the Nigerian economy will be working for the Nigerian people. But without roads, without electricity, without security, you cannot have an economy. That's the truth. Without jobs, you cannot have an economy. That is why we will focus on the Nigerian economy in such a way that people who have left Nigeria in a long time ago will come back to Nigeria again. In fact, everybody will be hurrying to come back home. Because I'm standing in front of you having lived 19 years in America. There's nothing there. You go there after a while, you discover that there's nothing there. There's nowhere like home. And the moment you have a country, you have a country. If you don't have a country, you don't have a country. That's the truth. The next thing is restructuring. A lot of people, you have heard about people talking about restructuring. They want to restructure Nigeria. But you now know what the restructuring advocates wanted to do. They want to bring Atiku back to power. The moment they started supporting Atiku, do you hear about restructuring again?
No!
Because there was never any intention to restructure Nigeria. It was for the thieves to gather under the umbrella of restructuring, come back and start stealing and looting Nigeria again. Our own restructuring will be different. And one of the things we've said we will do is that even the Nigerian constitution is a fraudulent document. And we are going to change that constitution. But for you to restructure Nigeria, it must be young people for whom Nigeria is meant that must restructure Nigeria, not old people who are on their way to the other side. Yeah. The only thing we owe them is to give them a befitting burial whenever they die. They should leave Nigeria alone and stop talking about restructuring. How can you imagine Obasanjo restructuring Nigeria for you? What would it look like? This is the Nigeria that he tried to restructure for 8 years. Look at it. How do you expect Babangida to restructure a country for you? How would the country look like? It's going to be a country of armed robbers and looters. This is the Nigeria they restructured since they were in power. How do you expect Buhari to restructure Nigeria for you? Nothing. He has nothing and they have nothing to offer. Take it back. Take it back. So very quickly, health, education in the health sector, immediately upon being sworn in on June 12, 2019, we will hire 160,000 health workers to fan across Nigeria. Start taking care of our people, bringing back all our doctors and engaging technology in treating people who have ailments all around Nigeria who don't have access to it now. But the most important thing about access to health is universal health care system for Nigeria, where every Nigerian can have access to health care paid for by their country. Not every, as president of Nigeria, I will never go anywhere outside of Nigeria to seek treatment. Any treatment I cannot get in Nigeria, so be it. Take it. Education, and this is very important to Ekiti people. Apart from investing in education, we have said specifically every child that's out of school will get 100,000 to return them back to school. Specifically, we have said those of you who are in higher institutions, we give you study allowances. We will pay you to go to school. Study allowances for every Nigerian student, that every student must get 100,000 naira per semester for going to school. It doesn't matter whether you are going to a federal university or a state university or a local university. We will pay you to go to school because you are the future of the country.
Sowore.
Following that is that we will hire 200,000 teachers. Those of you who are currently NYSC dropouts, as I will call it, because after NYSC you have nothing else to do. That is why it is called Now Your Suffering Continues. It will not be like that. You can pick up either a teaching job, a doctor's job. You can find a job to work at the solar energy farms that will build across the country. You can find a job in the new economic system that we are creating around the country. You can become an agricultural entrepreneur, 1,000 of them per local government. You will have something to do under our regime, because the reason, for example, why I want to pay students is simple. Already we are paying people who are doing nothing for us at the National Assembly anyways. So why can't we just pay people to go to school so that we can guarantee a future for ourselves? The next thing after that is agriculture. 1,000 agricultural entrepreneurs in every local government. That's 774 local governments across the country. Where you cannot farm, you can fish, right? Where you cannot fish or farm, there's something agricultural you can do in this country. Exactly. A lot of things are there. If you spit in Nigeria, it will grow. Why are we not self-sufficient? Why don't we have food security in this country? It is because of leaders that we have been electing into office. The final thing is tourism. We are here in Ekiti, also a touristic state that can be developed so that everybody, this Christmas, Ekiti should be filled up with people who are coming from all over the world to come and see Ikogosi. The warm and cold water confluence spring here. But we haven't even developed the highway. If there's no road to Ekiti, who is going to come to Ekiti? That is why we also must count on tourism. And that is what we call SPICER-HEAT. For those of you, èèyàn wa tí ó dàbí pé òyìnbó lè ẹlẹ́ má gbọ́ òyìnbó ẹ̀ díẹ̀. Dára. Àwọn tó sọ fún wa pé Nàìjíríà lè dára nígbà ayé wọn, ó máa dára lẹ́yìn ayé wọn. Mi ò fi ṣépè o, mo kàn ń sọ fún wọn ni pé ẹni tó ní kí Nàìjíríà má dára nígbà ayé tiẹ̀, á dára lẹ́yìn ẹ̀. Wọ́n rẹ̀ ti bà Nàìjíríà jẹ́ dáadáa. Àmọ́ àwa wá síbí láti wá tún Nàìjíríà ṣe ni o. Ètò orí ẹ̀ làwa ò ṣe wá pín owó, àwa pín ìrẹsì, àwa pín àkàrà, ṣe àwa pín iyọ̀, torí àwọn ìrẹsì, àkàrà àti iyọ̀ tó ń pín fún yẹn, wọ́n fi ń gba kádàrá yín ni o. Ẹ wo èèyàn tó pín 5,000 fún yín lẹ́ẹ̀lẹ́kṣọ̀n tó ní pé kẹ́ wá máa lọ sí school, gbàtẹ́ bá yá ẹ ní wá rí school lọ, tẹ́ bá lọ bèèrè lọ́wọ́ ẹ̀ pé ọ̀gá ẹ̀ máa fún wa ní school kẹ́, wọ́n á ní pé a ti fún yín ní stomach infrastructure, ilé ìwé yín wà nínú yín, hospital yín ẹ ti jẹ́, ọ̀nà yín wọ́n ti di mọ́ àkàrà tí èyàn dá. Ìyẹn la ní pé àwa ò fẹ́rù ẹ̀ mọ́, a fẹ́ ìjọba tí ó máa jẹ́ kí ìgbésí ayé wa ní ìlú Èkìtì kó dára. Láyé ìgbà kan, ẹni tó bá lọ sílé ìwé tí ò bá tí ní ọmọ Èkìtì tó ń kọ́ ní ilé ìwé kò tí lọ sílé ìwé. Àwọn Èkìtì ló ní tíṣà tó dáa jù ní gbogbo àgbáyé. Tíṣà mi nígbà tí mo wà ní primary school, Akọ́mọláfẹ́, Èkìtì ló ti wá. Wọ́n máa ń nàyàn, but wọ́n mọ̀yàn kọ́, wọ́n ń nàyàn lẹ́gba, àmọ́ wọ́n ń kọ́yàn. But lé ní báyìí, Èkìtì gan ní tíṣà tó lè kọ́ àwọn ọmọ Èkìtì. Ìyẹn làwa ní pé àwa ní ètò 10 tí a fẹ́ ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Number 1 ní security, kí n kàn ká pápápá nítorí a ṣì ń lọ sí ibòmíràn. Ìkejì ni pé iná ìmọ̀nàmọ́ná, pé kí gbogbo èèyàn kí ó lè ṣẹ́ igi lé, kí ó lè ṣọ́ ògiri lé kánná, kí iná tàn, kó tàn látàárọ̀ títí di àárọ̀ ọjọ́ kejì, nítorí ẹlòmíràn wà tí wọ́n bí sí ìgbésí ayé ta wà yìí tí ò rí iná kọjá wákàtí 2 rí ní ìgbésí ayé ẹ̀. Ẹlòmíràn wà tó jẹ́ pé ìmùgàn tó lémùrè ń kọrin kò rí iná láti gbọ́ orin lémùrè. Ìyẹn ni wọ́n ṣe ń béèrè pé kí la ó ti wá ṣèyí sí o. Ṣé ẹ tí wàá fẹ́ wá dìbò fún àwọn ìjọba tó ń ba ìlú jẹ́, àbí ẹ fẹ́ ìjọba tó máa tún ìlú ṣe? Ṣé ìjọba sẹ́ra mọ́lẹ̀ tún fẹ́ lẹ́kìtì? Àbí ìjọba stomach infrastructure lẹ tún wá? Rárá, ìyẹn la ṣe wá bá yín pé ọ̀rọ̀ iléèwé náà wà o, ìwòsàn ọ̀fẹ́, torí ayé ìgbà kan wà tó jẹ́ pé èèyàn kan wà tó ń pè l'Awólọ́wọ̀ ní gbogbo àgbègbè yìí.
Tí ò bá jẹ́ títorí àwọn bàbá ìyá wa ò lè lọ sílé ìwé o. Yẹn la ṣe sọ pé à ń gbé iléèwé ọ̀fẹ́ padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà kí gbogbo ara lè máa lọ sílé ìwé. Ọmọ tó bá jáde nílé ìwé kó lè ríṣẹ́, kó má jẹ́ pé ẹni tó wà lẹ́kìtì, ẹni tó wà nílùú òyìnbó ló ń fún lówó tó fi ń jẹun. Ṣé ìyẹn dáa àbí kò dáa? Kò má dáa. Ká lè níṣẹ́, ká lè ní ìgbésí ayé tí ó bójú mu. Ní 1983, àwọn Nàìjíríà wọ́n ń lé àwọn Ghana lọ ní orílẹ̀-èdè yìí, wọ́n ń pè ní Ghana must go. Ní 2019, àwọn Ghana ń lé Nàìjíríà padà wá sí bí wọ́n ń pè ní Nigeria must go. Ọ̀nà tí ó wá láti Àkúrẹ́ sí Èkìtì, l'Adó Èkìtì ní 1986, mo tẹ̀lé ọ̀nkù mi wá láti Àkúrẹ́ wá sí Èkìtì, 30 minutes, 30 ìṣẹ́jú péré ló mú wa ló gbà láti wá láti Èkìtì ní 1986 ni o. À ń bọ̀ ní èní odidi wákàtí kan àti 30 ìṣẹ́jú la ká tó fi dé Èkìtì. Ta la ṣẹ̀? Àṣẹ Ọlọ́run, àwọn èèyàn ló ṣẹ̀ wá o. Àwọn tó ṣẹ̀ wá la ní pé kẹ má dìbò fún, pé wọ́n kàn fìyà jẹ wá ni. Ìyà yẹn dẹ̀ ti wá tó. Èkìtì, ẹ má má dìbò fún ìjọba sẹ́ra mọ́mọ́ o. Ẹ má dìbò fún ìjọba Somac infrastructure àbí ìjọba mọ̀nà ìjọba panápaná jẹun síkù APC tó wà lórí òkè ní ọ̀hún yẹn ń sìn, orí òkè jẹun jẹun tí wọ́n kọ́ síbẹ̀. Ìjọba tó ń tọ́jú ara wọn ni wọ́n tọ́jú yín o. Èmi ọmọ yín, Omoyele Sowore ni mo fẹ́ lọ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún tó ń bọ̀. Ìyá wa lára mu, ìyà yìí tó, ìyà yìí tó Èkìtì kò bá wa lára mu. Ẹgbẹ́ wa onímọ̀ ṣe sọ lóyìnbó, onímọ̀ ṣe sọ ní Yorùbá. Tí òyìnbó ni pé AAC, take it back. Ní Yorùbá, ọ̀dọ́ ló lè ṣe é, ọ̀dọ́ ló lè ṣe é. Ẹ ṣé o Èkìtì, ẹ a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ gbà wá taratara, ẹ gbà wá tọkàntọkàn. Àmọ́ tó bá dọjọ́ ìdìbò, a máa máa gba ₦5,000 mọ́ o.
Gbàpọ̀ mẹ́wàá o.
₦5,000 ni wọ́n máa fi ń ra kádàrá wa o. Ẹni dìbò, ẹni gba 5,000 tó lóun fẹ́ ṣe bẹ̀, ọbẹ̀ mà ti jóná mọ́rí àgàn ọyàn.
Bẹ́ẹ̀ni, ayò jí lọ́dún 4. Àbàjẹ́nù kòkò.
Jọ wá sọ fún àwọn èèyàn wa, jọ wá sọ lẹ́kìtì.
AAC. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ ní Yorùbá.
Èkìtì, Èkìtì, sọ lẹ́kìtì.
Ọ̀dọ́ ló lè ṣe é. Ọ̀dọ́ ló lè ṣe é. Èèyàn ara Èkìtì kété Ahmed máa pọ̀ mẹ́wàá ṣe lọ́dún 4 o. Ìmọ̀jí ẹgbà 5,000 ká móríyá múra gàrí jẹ́ o. Èyí kà ṣe mọ̀tò o. AAC.
Thank you, Yàrá Èkìtì o. Kí la ó ti ṣe yìí sí o? Ìjọba sẹ́ra mọ́mọ́ ìsíjọba Somac infrastructure. Ẹ ṣé o.